Aláwo gangan gangan gan fúnra ara ẹ̀ ló dá tẹ́tẹ́ lẹ̀. Allah ló dá tẹ́tẹ́ lẹ̀. Allah gangan ló kọ́ ọmọ aráyé bí wọ́n ṣe ń ta tẹ́tẹ́. Eyé purọ́ mọ́, ẹ̀yin àfa, eyé purọ́ mọ́. Ẹ̀sìn Islam ti káàsì. Tẹ́ bá continue láti máa purọ́ lọ, àwọn ọmọ káàárọ̀ òjíire òdodo, àwa máa máa já irọ́ yín láti lè tú àwọn èèyàn wa sílẹ̀ o. Mo mọ̀ wípé gbogbo eré tẹ̀ ń sá ní bẹ́ẹ̀ ṣe máa kó àwọn èèyàn tiwa sínú ìgbèkùn pẹ̀lú orúkọ Allah, orúkọ Muhammadu, Mẹ́kà ní Saudi, gbogbo àwọn nǹkan wọ̀nyẹn lè fi di àwọn èèyàn wa. Allah gangan ló dá tẹ́tẹ́ lẹ̀. Allah gangan ló jẹ́ ká mọ̀ wípé tẹ́tẹ́ ń bẹ. Suratul Baqara verse 245. Ó ní mọ́sálẹ̀sì yuqridullaha qardan hasana. Muhammadu ń sọ fún àwọn mùsùlùmí, torí Muhammadu ló sọ̀rọ̀ nínú Kùránì, Allah kọ́ ló sọ̀rọ̀. Tẹ́ bá ní Allah ló sọ̀rọ̀ nínú Kùránì, ẹ mú ẹ̀rí wá níbi tí Allah ti sọ̀rọ̀ nínú Kùránì o. Jibril gan sọ̀rọ̀ nínú Kùránì. Tẹ́ bá sọ pé Jibril ló sọ̀rọ̀ nínú Kùránì, ẹ mú ẹ̀rí wá fún akárí o. Muhammadu gan sọ̀rọ̀ nínú Kùránì. Tí Muhammadu bá ń sọ̀rọ̀ nínú Kùránì, ẹ fún alẹ́ rí tàbí àwọn pé Muhammadu ló sọ̀rọ̀ nínú Kùránì. Àwọn ọmọ Saudi, àwọn Kùrẹ́ṣì ló sọ̀rọ̀ nínú ìwé yìí. Ó ní mọ́sálẹ̀sì yuqridullaha qardan hasana. Èwo nínú ẹ̀yin mùsùlùmí lẹ máa yá Allah ní owó ní tààrà? Ẹ̀ ta ló fẹ́ yá Allah lówó tààrà? Allah fẹ́ gba loan bíbà ẹ̀, Allah fẹ́ yáwó. Nǹkan tó wá ń yà mí lẹ́nu ni pé ṣé Allah ló dá owó ni? Ṣé Allah ló print owó? Ṣé nígbà tí Allah dáadáa mọ̀ tó wá fa àwáwù yọ nínú ẹ̀fọ́n àì, ṣé ó fa owó yọ nínú ádámọ̀ náà ni, àbí ó dá owó lọ́jọ́ yẹn náà? Tí Allah bá dá owó lọ́jọ́ yẹn, currency wo ni Allah dá? Ẹ̀yin aṣèrè dédé, ìbáṣepẹ̀ lè ronú ni, ẹ̀ mọ̀ pé ìwé yìí irọ́ lásán ni. Allah ń bèèrè lọ́wọ́ mùsùlùmí òdodo wípé kí ni mọ́ńsẹ̀lẹ̀sì. Èwo nínú yín ló máa yá Allah ní owó ní yíyá tààrà? Ẹ wá máa wá gbọ́ o, ibi tí tẹ́tẹ́ ti jáde nínú ọ̀rọ̀ yẹn. Ṣe mọ̀ pé Allah fẹ́ yáwó ń bíbá yìí ni? Òun ni ọ̀rọ̀ owó yíyá, òun ni Allah fi wọlé. Allah máa wá gbé tẹ́tẹ́ wọ̀. Ẹ máa gbọ́ bọ̀. Fàyọ̀dọ̀ ìfà òlọ́ọ̀ àdín àfàǹkẹ́ sí rọ̀tàn. Lẹ́yìn ìgbà tó bá ti wá yá mi lówó, èmi Allah máa wá fi ọ̀pọ̀lọpọ̀ owó máa wá dá padà fún ẹ nílọ́po ìlọ́po ìlọ́po ìlọ́po, ní ọ̀nà tó máa bà ẹ́ lẹ́rù. Allah ń wá ẹni tó fẹ́ ṣe sógúndogójì bíbá ẹni o. Fún ẹ̀yin tẹ́ bá ti gbọ́ nípa Pennywise in the 90s, ó jáde, ẹ̀ mọ̀ nǹkan tó ń jẹ́ sógúndogójì. Òun ló ń pè ní MMM. Ẹ̀ òun ló ń pè ní MMM. Ó dà pé bíi every 10 10 years ní ẹ̀ máa ń jáde. Ṣe pé àwọn èèyàn máa kó 10, wọ́n lè kó 10 million sí. Táyé Currency gan ó fi kọrin, ó lóun kó 10 million sówó òun wọgbó. Exactly n tí Allah fẹ́ kẹ́ ṣe nìyẹn. Ẹ jọ, èyí tí Táyé Currency kó 10 million sí tó wọgbó, ṣé kò ń ṣe tẹ́tẹ́ ni? Ṣé kò ń ṣe with the hope wípé ẹ òun máa rówó padà ń bẹ̀ ni? Allah wa ń promise yín sí pé tẹ́ bá ti yá òun lówó, òun á wá san owó padà fún yín nílọ́po ìlọ́po. Ẹ jẹ́ wá béèrè, printing press wo ni Allah dálẹ̀? Ẹ jọ, ẹ béèrè lọ́wọ́ Allah wo, collateral wo ni Allah gbé kalẹ̀ tó fẹ́ fi yáwó lọ́wọ́ wa? Gbogbo ọ̀nà tá a ṣàfi ní ṣoríire, òun ni Allah ń bá wa ṣán. Kí ló dé Allah kò dẹ̀ fi wá lọ́rùn lẹ́ẹ̀ka ṣègbésí ayé wa? Kí ló dé tó jẹ́ pé gbogbo ọ̀nà láti máa kó owó tiwa sínú gbà tù ní wàhálà ń bá wa ṣán o? Ò bá wa plan bá ṣe máa fowó wa ṣoríire rí, bí kò ń ṣe ká máa fowó wa sponsor ìgbésùnmọ̀mí o, ká máa fowó wa ra bọ́n, ká máa fi ràdó olóró, ká fi máa sponsor ìgbésùnmọ̀mí, ká lọ máa kógun jà àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n jókòó jẹ́jẹ́ jẹ́jẹ́ wọn, nítorí pé wọ́n ṣẹ̀sìn Islam, wọ́n ṣẹ̀sìn máa lé. Ìwọ kan náà ló tún sọ fún wa wípé ká máa ṣẹ̀mí ara wa lófo sójú ọ̀nà ìwà aláwo, pé ìyẹn ló lóore jù fún wa. Ìbáṣepọ̀ àbámọ̀ ni. Àtiwádọ́gbọ́n máa mówó pamọ́ wípé ká lè máa fowó jayé díẹ̀ díẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ìwà àlá. Ó tún nawọ́ tọ́ bí ọwọ́ ọmọ nílé, ó tún wá ń béèrè lónìí lọ́wọ́ wa. Ọgbọ́n tá a ṣàfihàn ní savings, tá a ṣàfihàn ní jẹun tó dáa lọ́bẹ̀, òun ni Allah ń bá wa ṣán. Kí ló dé Allah ò dẹ̀ fún anybody lówó rí? Muhammadu tọrọ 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 pé kí Allah rán òun ṣe, kí Allah rán òun ṣe. Muhammadu jẹ gbèsè kú, ebi pa Muhammadu kú ni. Ṣé ìwọ Allah tẹ pé pedigree ẹ kò dáa, ìwọ ló wá tó wá fẹ́ máa yá loan lọ́wọ́ wa, loan tó ti ń yá bọ̀ lọ́wọ́ àwọn èèyàn 1400 years ago, tí ó sẹ́ni tí ó yá loan lọ́wọ́ ẹ̀rí torí sọrí? Ṣèbí àwọn èèyàn ni wọ́n ń jẹ gbèsè lọ Mọ́kà, tí wọ́n ń padà dé, tí wọ́n ń dẹni ilẹ̀, tí wọ́n ń ta lé kalẹ̀ lọ Mọ́kà. Ṣèbí wọ́n yá Allah loan náà ni wọ́n ṣòwò, ni wọ́n ta tẹ́tẹ́ sójú ọ̀nà Allah ni nà. Nígbà tí wọ́n ta lé, tí wọ́n ta ọ̀nà, tí wọ́n lọ Mọ́kà, wípé táwọn bá máa dé Mọ́kà yẹn, wọ́n máa bẹ Allah káwọn lè rí mansion kọ́, wọ́n á padà padà sí Nàìjíríà, wọ́n wá padà dẹni tó ń tọrọ bára láàrin títí ó jọ. Allah sọ pé mọ́sálẹ̀sì yòkèrè dọ̀là kọ́lìdàn lásànà, tànẹ́ni náà tó máa yá Allah ní owó ní yíyá tààrà o? Fàyọ̀dọ́ ìfà òlọ́ o àdé àfàǹkẹ́ sí rọ̀tàn, tí èmi Allah ti máa wá fi ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ owó rọ́pò padà fún tẹ́tẹ́ lélẹ́yìn náà. Èyí jẹ èyí ò jẹ́ ló fẹ́ ká ta náà.
Tí n bá kówó mi sójú ọ̀nà Allah ń sì tó wọgbó, ta ni mo fẹ́ mú? Abúbejì Sáláfí, olórí àwọn bandits Ìbàdàn, bóde kó wá ṣàlàyé àyà yìí fún wa. Ṣé Allah sọ pé ká ta tẹ́tẹ́ pẹ̀lú òun bíbá àbí kò sọ o? Wallahu yaqibidu wa yabsutu wa ilayhi turja'un. Allah ló máa ń ṣàlékún ọrọ̀, Allah ló dẹ̀ máa ń dín ọrọ̀. Ẹjọ́ lóhùn tí Allah lóun fẹ́ yá mi báyìí, báwo lè fẹ́ san padà? Kò sọ ọ̀nà tó máa gbà san, ìlérí ẹnu lásán. Ṣé èèyàn lè fẹ́ lọ yáwó ní báǹkì, kéèyàn lọ sọ ilé ìfún báǹkì pé ẹ̀yin báǹkì, ẹjọ́ yá mi lówó, tẹ́ bá yá mi lówó, máa fọ̀pọ̀lọpọ̀ rọ́pò kọ́dẹ̀ kówó fún ẹjọ́ ṣó pọ́ sí ìwé yẹn? Àní àlá yín ṣe inú ìwé ló wà, ọ̀rọ̀ àlá ò ṣe tẹ̀lé. Ẹ kàn sọ nǹkan ẹyọ kan tí àlá ṣe tó jẹ́ pé gbogbo aráyé ń lò léde, jẹ́ pé àlá ló jẹ́ kí gbogbo aráyé mọ̀ bó ṣe ṣe. Àwọn tó ń wọnú òṣùpá, ṣé àlá ló kọ́ wọn, àbí ṣó wà nínú Kùránì gan wípé àwọn èèyàn tó bá tó ìgbà kan máa wọnú òṣùpá lọ? Mark Zuckerberg tó jẹ́ pé Facebook kò ṣàìsí ìlú tí Facebook kò sí lágbàáyé, gbogbo ìlú àgbáyé ló ń lo Facebook. Òun gangan gan ló lẹ́tọ̀ọ́ láti pèrè ẹ̀ ní òjíṣẹ́ tí àlá rán sí gbogbo àgbáyé, torí kò sí ìlú tí iṣẹ́ ọwọ́ ẹ̀ òde. Kí ni iṣẹ́ ọwọ́ Mọ̀mọ́dù tó wúlò ju pé pààyàn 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 lọ? Kùránì ni Mọ̀mọ́dù mú wá. Kùránì ọ̀hún, kí la lè fi ṣe ju ká fi máa pààyàn lọ? Kí la lè fi ṣe ju ká fi máa ta tẹ́tẹ́ lọ? Òun náà làlá sọ nígbà pé ta lẹni tó fẹ́ yá òun lówó tóun máa wá dá owó yẹn padà fún nílọ́po ìlọ́po? Kí ló dé tí àlá ń sọ̀rọ̀ pé òun máa dá owó fún yàn padà nílọ́po ìlọ́po? Ìrètí ẹni tó ń ta tẹ́tẹ́ nìyẹn náà. Ẹni tó fẹ́ ta tẹ́tẹ́, ó mọ̀ pé òun fẹ́ rí ìlọ́po ìlọ́po nínú àyà yìí ló kì tẹ́tẹ́ àyà ni. Ìwọ tó o bá lè ronú lò ní mọ̀ wípé àyà yìí ó àyà tẹ́tẹ́ ni. Àbúbejì Sáláfí, olórí àwọn bandits Ìbàdàn, káyà yìí kò tún tó wà ńbẹ̀. Ṣé àlá ní ká ta tẹ́tẹ́ pẹ̀lú òun àbí kò ní ká ta tẹ́tẹ́ pẹ̀lú òun?